Bẹ́ẹ̀ gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìde tòkó. Ẹ tún fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat ló lè ṣe o. Ètò bàbá ètò rẹ o. Èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music, new Alhaji Àgbà.
Ìbùkún ni fún mi nínú ilé.
Tẹ̀bí tará tojúlùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bí tará tojúlùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
A kí yín pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ ti ń láǹfààní láti máa gbọ́ wá. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Ìdíje Basujẹ.
Bàbá.
Bó o ní ṣe àwọn skul tí yín náà tó sá lọ ni?
Ọmọ skul tèmi ò tiẹ̀ sá lọ, kọ́nà ṣàánú ni.
Mo rí i pé bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ẹ̀ ń wò bí lecturer tọmọ skul ẹ̀ sá lọ.
Ẹ ṣáà fẹ́ drag lecturer lórí ètò.
Ẹ akàn ẹ ṣe ẹ̀yin náà tó ti fẹ́ máa sọ nǹkan mi o.
Ẹ ti rọ ẹ ti drag.
Ọ̀rọ̀ tí lecturer sọ lẹ́yìn náà fẹ́ máa sọ.
Ẹ ti fẹ́ máa drag.
Ni lecturer bá ní ọ̀rọ̀ tí n bá ń sọ kí n rò dáadáa o. Wọ́n ní ìbàlórúkọ jẹ́ ni nǹkan tí mò ń ṣe fáwọn o. Mo ní ha, ebe yìí náà lẹ sọ fún mi pé kí n bá yín kéde pé ọmọ skul yín sá lọ. Wọ́n ní ibi ẹ̀ bá ti sọ pé a wàá sọ ilé ẹjọ́, mo ní ilé ẹjọ́ bò ó, QH to QH èèmọ̀ ìgbéra wọn lọ ilé ẹjọ́.
Bẹ́ẹ̀ ni wọ́n gbéra wọn lọ ilé ẹjọ́ o.
Ní ọ̀rọ̀ ẹ̀gbá méjì tí ìjara wọn níyàn ó ní tá a bá sọ àsọgbé ni kálukú ọjọ́ mo mọ́ra ni. Ebe yẹn kan ló ní mo sọ ní pọn dandan níjọ́ kan báyìí tí mo dán rí. Lẹ́sùpá ń sọ nǹkan tí wọ́n fẹ́. Ẹ kí àwọn ará ilé ká bẹ̀rẹ̀ ètò.
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pàtó àwa tá a sọ fún yín pé ó dàárọ̀ náà la tún sọ fún yín pé ẹ káàárọ̀ o, ẹ káàsán o, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ wa, gbogbo ibikíbi tẹ́ ti ń wò wá, gbogbo ibikíbi tó jẹ́ wípé afẹ́fẹ́ ètò yìí tó ń fẹ́ dé. Ẹ a kí yín pé ṣé ọ̀dẹ̀ òdùn bí, ṣé ojú ọjọ́ ṣe ṣó ṣe yémúyémú lọ́dọ̀ tiyín? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́.
Gbogbo ara alẹ́ ńkọ́ o.
Àdúpẹ́, gbogbo alẹ́ ńkọ́. Ẹ wà ẹ ti kó bára yín. Ẹ gbọ́dọ̀ kọ́ ni ẹ tán.
Ẹ káàárọ̀, ẹ jíire.
Ẹ wọ́n kan ti jí tipẹ́ o. Ègbé bá a ṣe ń sọ̀rọ̀ wọ́n padà bọ̀ láti ibi iṣẹ́ ni.
Wọ́n tẹ̀fẹ́ lọ sùn ní. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé wọ́n ti ẹ̀ṣọ́ wa lọ ṣọ́ wa bọ̀. Ẹ ọpẹ́ kan tó nìyẹn lọ́tọ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn pé àti ẹ̀rógun gbàmígbàmí, àrógun àsáré pè lórí anybody nínú ilé, lórí inú ilé aláyọ̀ QH Radio yìí.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́ o, adúpẹ́ orí ọ̀fẹ́.
Ẹ àtúwà ń dúpẹ́ lórí olórí ẹbí, olórí ẹbí bàbá bùkátà bọ́yọ̀ máa ń pè.
Irú bùkátà wòlé afẹ́ gbélé lórí?
Àmì ìgbélé yín lórí, but bùkátà kan náà ni wípé sẹ́wọ̀n tẹ́bà tọ́ba tí ì gbọ́ yín, ẹ̀yin gan fúnra yín ibikíbi tẹ́ bá wà, ẹ̀yin gan ara yín gan ò kì í balẹ̀ pé torí àwọn èèyàn wa àti fún wọn ní update.
Ẹ já kí director of program àbí program manager.
Program manager.
Alaja Abibat. Mọ́mí wa Alaja Abibat, akínyìn o.
Akínyìn o, akínyìn o.
Torí tó bá sọ ń sẹ́yìn pé tó bá jẹ́ program manager, tó bá rọra gbé fóònù yẹn sọ pé hello, ètò kankan ò gbọ́dọ̀ lọ rédíò mọ́.
Ó di wẹ́lu.
Ó di wẹ́lu nìyẹn.
Ó di wẹ́lu. Ẹ Balógun Babájídé lorúkọ tèmi tí gbogbo yín.
Adẹ Kí akí engineer.
Ẹnjìníà.
Engineer Akínọlá.
Bẹ́ẹ̀ni, ọlọ́wọ́.
Ẹ bá tó yẹ̀wò mẹ́.
Ọlọ́wọ́ bọ́tìn wa.
So Ẹ ti fún engineer Akínọlá ní ok, ẹ mà tó ti fún engineer Akínọlá ní oyè nìyẹn.
Ǹjẹ́ ẹnjìníà ni wọ́n. Bẹ́ẹ̀ ni, ọlọ́wọ́ bọ́tìn.
Gẹ́gẹ́ bí engineer.
Gẹ́gẹ́ bí ẹnjìníà o. Gẹ́gẹ́ bí ẹnjìníà.
Gẹ́gẹ́ bí engineer, ẹ ti fún àwọn ní ọlọ́wọ́ bọ́tìnì.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ni wọ́n fà sókè tí wọ́n fà sílẹ̀ tí wọ́n jẹ́ kí gbogbo àwọn ará ilé máa gbọ́ wa.
Bẹ́ẹ̀ ni o. Èmi tẹ̀ ní pé ànípẹ́ máa pín oyè, ànípẹ́ máa pín oyè nínú ilé agodo yìí.
Ṣé wà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀, ànípẹ́ máa pín oyè nínú ilé agodo yìí.
Ah, ó ti tán. Ẹ má gbàgbé, engineer, wọ́n ti fún yín lóye o.
Alhaja Abiba ni manager program.
Bẹ́ẹ̀ ni o.
Program manager.
Program manager.
So wọ́n ti fẹ́ yín ní ọlọ́wọ́ bọ́tìnì.
Ọlọ́wọ́ bọ́tìn.
Gbogbo àwọn irinṣẹ́ tá à ń lò ní studio, ẹ̀yin lẹ́ ń fà sókè, tẹ́ ń fà sílẹ̀, tí gbogbo àwọn aráalé fi láǹfààní àti gbọ́ wa.
Bẹ́ẹ̀ ni.
A tún máa ronú sí àwọn oyè tó wá tó ṣẹ́kù.
àwọn Ẹ Balógun Babájídé lórúkọ tèmi.
Ta ni yóò mọ̀ mú late comer? Ẹ̀yà ronú sí ìyẹn dàbí assignment àfíta. A máa bí ẹnjìnìá Akínọlá lẹ́yìn pé
Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ, ẹ rí pé kálukú máa bẹ̀rẹ̀ sí ní mú position sí.
Bẹ́ẹ̀ni.
Torí ẹyẹ kìíní, ẹyẹ kejì, ká tó máa ti dé ẹyẹ kẹrin.
Àwọn yẹn ti Ẹyẹ kẹrin ti wá.
Ẹ̀hún náà ni ká tó wí ká tó fọ àti dé ẹyẹ kẹrin.
Àti dé kẹrin.
Ẹ̀hẹ́. So eléyìí sìn, ààyè ti ṣí lẹ̀.
Inú ẹyẹ látúntò wá lọ́wọ́ bọ́tì.
Àti wá sí wa lọ́rọ̀ bọ́tì.
Tọ́lẹ̀ ẹyẹ àkọ́kọ́ lọ́wọ́ bọ́tì.
Nísìnyí ẹni tó a ti ṣí recruitment lẹ̀ báyìí o, àwọn HR ti jókòó báyìí.
Kó kálukú wá gba fọ́ọ̀mù.
Kó wá gba fọ́ọ̀mù ló kú báyìí.
Tó ẹ̀yin, ẹ jẹ́ á kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn kan. Òun náà làwọn èèyàn tó jẹ́ pé nípa ọ̀rọ̀ bàbá Mohbad tá a kéde, lẹ́yìn tí a gbọ́ oríṣiríṣi àwọn rúmọ̀ nípa wọn, tí wọ́n dẹ̀ ti wá bá wa ń bí pé káwọn ṣàlàyé ara wọn. Lẹ́yìn tí wọ́n ṣàlàyé ara wọn tán ni wọ́n tó béèrè pé ìrànlọ́wọ́ tá a ṣe lọ́jọ́ sí, àwọn dúpẹ́ o, pé ṣùgbọ́n ó kù, ó kù.
Ìbọn
Òun ni ìbọn ń ró wọ́n, nítorí pé àwọn ọmọ rírì nǹkan tá a ṣe ń jò ní ṣe é dẹ̀ mọ̀ pé wọ́n lẹ́ni tó bá dúpẹ́ orí àná á tún gbà míì sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti wá ń tọ̀nà pìlátà náà, wọ́n là ní bàbá Mohbad yẹn, àwọn kọ́ là ń jà fún. Mohbad fúnra ẹ̀ gan làwọn ń jà fún. Ṣùgbọ́n Mohbad ti kú, àfi kàn lọ fi gbogbo tí bàbá ẹ̀ bá nídìí láti fi get justice fún, àfi káwọn support wọn. A dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa dá sí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ fẹ́ dá sí náà, tẹ́yin náà ní lọ́kàn, àwọn kan ò ní dá sí. Kò sí bá a ṣe lè sọ tó, wọn á kàn máa yín mu ní pé kí n dá sí kí ni ẹ̀ tó kàn ń pawó káàkiri. Bàbá Mohbad láwọn ò pawó kankan káàkiri o. Ẹ̀yin wọ́n dẹ̀ fọlọ́ ń búra fún wa débi pé bí wọ́n ṣe gẹ́ẹ̀tì owó, wọn sọ pé lẹ́yìn platform wa àtọ̀dọ̀ Bukky Jesse, wọ́n lọ́dọ̀ platform méjì tó gbé owó ńlá fáwọn, wọ́n lówó tó dẹ́gbà tó pọ̀ jù, QH Radio làwọn ti gbà. Adúpẹ́ lọ́wọ́ nǹkan náà fi ẹ̀mí ìmoore hàn. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ tún ti ń bá wa na ọwọ́ sí wọn láti àná tá a ti kéde ọ̀rọ̀ yẹn. Lọ́pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti Mr Samuel, ní Mr Samuel láti Dubai, wọ́n lè lò ní fọ́ọ̀mù. A máa sọ lẹ́yìn ètò.
A máa sọ lẹ́yìn ètò.
A máa sọ tó níbi tọ́rọ̀ dé dúró yìí.
Bàbá.
A tún wá ń sọ fáwọn èèyàn pé donation tó ti ń lọ o, torí ẹ̀yin èèyàn wa ní QH Radio, ẹ̀yin lẹ́ni kò ní sú yín. Bàbá Mohbad tí wàá ṣàlàyé ara wọn fún wa, gbogbo wa náà lágbọ́n nǹkan tí wọ́n sọ. A tún ti ń gather donation yẹn fún wọn bá a ti ṣe ń jò ní a dẹ̀ tún gbàgbọ́ pa máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Mo máa ń dáṣà kan lórí ètò wípé gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ pé Ọlọ́run bless, mo rò pé kíní yẹn àbí DJ Babs, èébú kọ́ ni kíní yẹn.
No, no, no.
Because àwọn kan sọ pé tá a bá ti sọ pé àwọn tó lọ ń bless, wọ́n ló mìíràn àti downgrade àwọn kan nìyẹn. No, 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 no.
Anybody.
Ah, downgrade anybody. N tẹ́mi máa ń sọ tẹ́lẹ̀ ni pé àwọn èèyàn kan wà, wọ́n lówó lọ́wọ́, ìwọ̀nba tọ́rọ́ kọ́bọ̀ tí wọ́n tún ń rí, wọ́n á tún fẹ́ fagídí ṣe é.
Ṣe.
Àwọn yẹn lèmi máa ń sọ pé kán má inconvenient ara wọn tí ò bá ti sí.
Tí ó bá ti sagbára ẹ̀.
But ìwọ tó mọ̀ pé tó bá tọwọ́ bá pò owó tó bá fún bàbá Mohbad, tó bá ti mọ̀ pé kò ní ní ẹ lára, irú ẹ̀yin tá à ń pè nìyẹn o. Kò ń ṣe pé à ń sọ fún yín pé àwọn tó bá lówó lọ́wọ́ la. No, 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 ìyẹn kọ́ o.
Kan sí pé
Àdàbì kan sí, a tún ń pítí àwọn èèyàn ni o. Àwa tún ń pítí àwọn èèyàn ni pé ẹni tó bá jẹ́ pé kò sí lọ́wọ́ ẹ̀, ẹlòmíì wà kò sí lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ lójú àánú. Ẹ̀wẹ́ tó ní ₦20,000 lọ́wọ́, bóyá láyé lọ́run tó wà lọ́wọ́ ẹ̀ nìyẹn, á tún wá rò pé kóun tó dá 5,000 nínú ẹ̀. Irú àwọn yẹn Ìyàwó dẹ́wà, ọmọ wà.
Ìyàwó wà nílé, ọmọ wà.
Irú àwọn yẹn làwọn ń pítì pé kán má wọrí tiwọn. Ọlọ́run tí ó lọ́jọ́ èní á túbọ̀ tún ṣe fáwọn náà jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ táwọn èèyàn kan wà tó jẹ́ pé Ọlọ́run ló ràn wọ́n lọ́wọ́, kò ń ṣe yàn. Là ń sọ pé ẹnikẹ́ni tí Ọlọ́run bá bless, tó jẹ́ pé iyekíye tẹ́ ẹ bá mú láti fi support wa lórí donation tá a tún fún bàbá Mohbad lọ́wọ́lọ́wọ́, tẹ́ ẹ mọ̀ pé kò ní affect yín, ní táwa ń sọ nìyẹn o. I look down on anybody o, ṣùgbọ́n àkàrò pé tí ò bá ní kó má nira ẹ̀ lára, ní tá à ń sọ nìyẹn. Ìyàtọ̀ wà láàrin pé má nira ẹ̀ lára àti kan sọ pé wọ́n rubbish èèyàn. Tá a làwọn láti wà rubbish èèyàn? Ẹjọ́ torí Ọlọ́run, afẹ́kẹ́ get ọ̀rọ̀ yẹn kó clear. Ìwọ tó bá ti mọ̀ pé anything tó bá ti fún bàbá Mohbad kò ní ní ẹ lára, because èmi ò ní fẹ́ kí ẹ máa nira ẹ̀ lára tó kó fẹ́ fún yẹn lówó kó wá máa fi ara ní ara ẹ̀. Ntẹ̀mi ò fẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ràn lọ́wọ́, tọ́lọ́run bless, ó bless iwájú ra wa lọ.
Ìwọ̀nba bẹ́ẹ̀ bá ṣe lágbára yẹn, ẹ support wa lórí donation lẹ́ẹ̀kejì yẹn. Bí èèyàn kan bá dẹ̀ lè gbé owó fún akpẹ́gbà ẹgbà ẹgbẹ́ fún wọn, a máa appreciate ẹ̀. Èèyàn tí ò bá dẹ̀ ní tó sọ pé kì í yé tèmi ní lélẹ́yìí, a máa gbà náà, a máa kó gbogbo ẹ̀ papọ̀. Kí la sá máa ṣe kí gbogbo nǹkan lè lọ bó ṣe yẹ kó lọ náà ni. Tó ẹ̀yin tẹ́ ẹ ti bá wa dá sí rí, Access Bank account tá a lò ń gbà yẹn, òun náà la ṣe ń lò. Ẹ̀yin tẹ́ ẹ ti dá sí tẹ́lẹ̀, tẹ́ bá ní interest, ẹ ti rí àwọn phone number wa tó ń lọ lórí screen yín, ẹ mú kan nú ẹ, ẹ bá wa sọ̀rọ̀ pé ní ìdàkà number adé fún yín, bó ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin tó bá pẹ́ ti ní Access Bank account yẹn lọ́wọ́, òun náà ní kẹ́ bá wa lò. Tó DJ Babs J.
Bàbá.
Ọ̀rọ̀ tá a gbé wa àná la sọ̀rọ̀ Sam Larry.
Bẹ́ẹ̀ ni sà.
Nípa wípé òun tiẹ̀ fẹ́ celebrate, kí ló kọ ọmọkùnrin tí kò sanra pẹ̀lẹ́bẹ̀ yìí tí ó deny Mohbad pé kò sọ̀rọ̀ ẹ̀ òun?
There is Zinoleesky.
Zino. Ẹ̀hẹ́n, mo rò pé Zino lòun tiẹ̀ fẹ́ celebrate lórí Instagram ẹ̀ Fún ti birthday Zino.
Instagram.
Ibi tí ọ̀rọ̀ ti yíwọ́ nìyẹn. Àwọn kan tiẹ̀ sọ pé níbẹ̀ yẹn ti máa ń lock comment.
Wọ́n bá jọ̀ wọ́n jọ̀ lépè.
Àwọn kan sọ pé níbẹ̀ yẹn ti máa ń lock comment tó jẹ́ pé comment ò ní jáde.
Jáde.
Mo rò pé bóyá ó ti wá gbàgbé láti lock ẹ̀. So ọ̀rọ̀ yẹn pọ̀ gan. Ṣé wàá rí iṣẹ́ kan bẹ táwọn èèyàn bẹ̀ wá, but a ní lè jẹ́ iṣẹ́ yẹn. Ẹ̀yin fans, ẹ jọ̀ọ́, àfọlọ́ǹbẹ̀ yín, gbogbo ìpè tẹ́ bá máa pè wọlé lénìí, orí ọ̀rọ̀ tí mo gbé wáyìí òun ni a máa sọ lé lórí. Kí ni iṣẹ́ tí wọ́n bẹ̀ wá? Wọ́n ní ẹ jọ̀ọ́, Haji Quadri Hamzat, ẹ bá wa pariwo jáde dáadáa pé ọba Elégùṣì òun ló ní Mohbad, òun ló ní Liam o. Ọba Elégùṣì dẹ̀ mọ̀ nípa ikú tó pa Mohbad. Mo wá sọ fún ọ, mo ní àwa ò ní lè sọ yẹn. Rédíò làwa, àdẹ̀ kí n ṣe rédíò lásán. Professional ni wa. Ìyẹn ò tọ́ sí àwa lẹ́nu láti sọ pé Elégùṣì mọ̀ nípa ikú Mohbad. Kò lè, àwa ò lè sọ bẹ́ẹ̀ torí pé àwa ò rí. A lè sọ pé Elégùṣì ló bí Liam, what of tí o máa ṣòun ló padà bí ńkọ́? Lọ́dọ̀ tiwa nìyẹn. Bọ̀ṣẹ́ rí ojú tí àwa fi wo ọ̀rọ̀ gẹ́gẹ́ bí rédíò, ó lè yàtọ̀ sí tẹ̀yin fans o. Ṣe pé ẹ̀yin fans oríṣiríṣi lẹ́wà, ọgbọ́n tó lọ́n fún ní kálukú ó yàtọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Lọ́dọ̀ tiwa gẹ́gẹ́ bí professional, ẹ̀kọ́ tá a kọ́ ni pé n táwa ò bá tí ì rí, a gbọ́dọ̀ sọ pé ẹ̀ ń tó. Nígbà tí ìyá Mohbad sọ́njò ní wípé bàbá Mohbad ló ní kí Prime Boy kó pa Mohbad kó máa sá lọ, àwọn kan ti pè wá pé ajé àwọn àṣẹ rí pé n ta máa ń sọ nìyẹn, àṣeyàn búkú ni bàbá Mohbad. Mo ní kílẹ̀ rí sà, òun ṣe ẹ̀gbọ́n tẹ́lẹ̀ ní ìyá Mohbad pé ó ní lòun ló ní kí Prime Boy pa Mohbad kó máa sá lọ. Ká ti wá gbà lẹ́nu ẹni yẹn, káwọn náà máa kọ́ lọ lórin ohun tí gba tábí bàbá Mohbad léèrè pé gbọ́ wáyé tẹ ní kí Prime pa ọmọ yín kó máa sá lọ, tí wọ́n fi ní àà nígbà tí èsì pé bóyá ọmọ ẹ̀mú yó kí náà fẹ́ bá dé sọ́ọ́ fẹ́ fi Prime Boy sọmọ ni. Ibi tí mò ń lọ ń bẹ̀ ni pé ẹ̀yin ará ilé tẹ́ jẹ́ fans wa, iṣẹ́ tí wọ́n rán wa nìyẹn. Tí mi wàá mọ ibi tí kò yẹn ti wá torí ẹlòmíì ìfẹ́ tó ní sí Mohbad, tó bá pàdé ẹlòmíì gan, yóò ti yọ lójú jẹ tán kó tó mọ̀ pé kò ṣẹni yẹn ló ṣẹ̀. Ẹ ti gẹ́ tọ̀rọ̀ yẹn. Bí bàbá yẹn ṣe pè mí, mo ní daddy, àwa a máa jíṣẹ́ fáwọn fans wa ṣá, bọ̀ kó gba ẹnu tiwa káwa sọ pé Elégùṣì ló pa Mohbad àbí Elégùṣì ló ní Liam.
No.
Gbogbo tó bá máa fa pé ká sọ̀rọ̀ tán lénìí, ká máa bẹ̀bẹ̀ tó bá di lọ́la, àwa ò ní fẹ́ ṣe.
Irọ́.
DJ Babs J, ojú wo lẹ fi wọ̀rọ̀ yẹn?
Bàbá. Ẹ ṣe olóòtú. Ṣẹ́rí, gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe sọ, ẹ ti sọ fún, ẹ ti jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé irú ẹjọ́ báyìí, ó ní code of conduct táwa ń tẹ̀lé gẹ́gẹ́ bí professional. Professional dẹ̀kẹ̀rí, tábáníkà wò dáadáa, ká nà án, ká tú gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí professional, a lè sọ wípé a gbọ́ pé wọ́n wí pé wọ́n sọ pé without evidence. Tó irú ẹni tó mú irú ẹjọ́ yìí wá, lóòótọ́ òun náà lè ní nǹkan tó rí tó jẹ́ wípé wọ́n mọ nǹkan tó ń sọ, a ní pé wọ́n mọ nǹkan tó ń sọ, a dẹ̀ ní pé wọ́n mọ nǹkan tó rí, àmọ́ wọ́n ní láti bring proof fún wa, torí ta bá rí proof yẹn pé bó ṣe lọ rèé, ntẹ́ ẹ sọ pé Elégùṣì ṣe.
Ìyẹn lọ́dọ̀ tiwa nìyẹn.
Lọ́dọ̀ tiwa o.
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans, ṣé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans, ìgbà tẹ́ ẹ bá ń pè wá wọlé, A máa gbọ́ different opinion lọ́dọ̀ tí yín. Ṣe pé ẹlòmínú àwọn fans, àwọn lè sọ pé Elégùṣì ló pa lọ́dọ̀ táwọn, but oníkálukú ń sọ tọ̀dọ̀ títí ẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
So gẹ́gẹ́ bí professional tẹ́ bá tẹ́ táwa jẹ́, ẹni tó múrò ẹjọ́ yẹn wá sí, tó bá fún àwa ní proof tó ní pé okay o, proof tí mo rí lélẹ̀ tí mo fi sọ, tẹ́mi náà fi dúró nídúró wípé Ọba Elégùṣì mọ nǹkan nípa ẹ̀, proof tẹ́mi mo ní tí mo fi dúró lórí wípé Mohbad, ọmọ tọ́nà bí fún, kì í ṣọmọ ẹ̀, ọmọ Ọba Elégùṣì ni, làwa náà máa wá follow, la máa ṣe follow up sílé lórí. Tàbá ti wá rí pò tán ni làwa náà ṣe lè máa pariwo orú ọ̀rọ̀ yẹn. Àmọ́ gẹ́gẹ́ bí a ṣe ń sọ̀rọ̀ yìí ní wákàtí ọ̀wọ̀ yìí, àti rí nǹkan tó prove ẹ̀, àdẹ̀ tí rí nǹkan tó mú díẹ̀ tó fi díẹ̀ lélẹ̀ wípé ọmọ yẹn ọmọ Ọba Elégùṣì ni. Àmọ́ ká wá padà sí tẹlẹ́ran ara pé normal human being, ká yọ professionalism sọ́tọ̀, ká wá dúró lórí wípé wọ́n á gbọ́.
Ok, ẹ fẹ́ lọ, ẹ ti yọ ti iṣẹ́ kúrò.
Iṣẹ́ kúrò.
Ẹ wá fẹ́ lọ sórí ti human being.
Yẹ, bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara.
Gẹ́gẹ́ bí bá ṣe gbọ́ narration. Gẹ́gẹ́ bá ṣe gbọ́, wọ́n ti sọ fún wa ń pé nǹkan wà láàárín Cynthia àti ọba.
Ok, ìyẹn tẹ́lẹ̀ rárá lẹ́ ń sọ yẹn.
Tẹ́lẹ̀ rárá.
Ẹ ti sọ ti iṣẹ́ kúrò.
Bẹ́ẹ̀ ni, tiṣẹ́ ti professionalism mo kọ́kọ́ sọ yẹn. Gẹ́gẹ́ bí wọ́n dẹ̀ ṣe rojọ́ yẹn, àwa náà dẹ̀ wá wò pé tí wọn ò bá ní, tí ò bá ní bánú, a mọ̀ pé gbogbo a mọ̀ pé Ọba Elégùṣì is one of the powerful king ní Lagos State. Kí ló lè máa dárú ẹjọ́ báyìí, irú ẹjọ́ báyìí, kí ló lè máa dá, kí ló lè máa fa ìdíwọ́ ìdènà tó jẹ́ wípé wọ́n fi ń falẹ̀? Definitely ó ní backing àwọn kan nínú tó jẹ́ wípé ọwọ́ tí gbogbo ọwọ́ tó ń gbé, ó fẹ́ máa jọra wọn, ó fẹ́ máa jọra wọn in the sense that àwọn nǹkan tó ní kọ́ lọ ṣe, wọn ò ṣe. Ọlọ́pàá náà dẹ̀kẹ̀rẹ̀ tó fún ní àwọn tó hand over àwọn case yìí fún wọn, ò lè sọ̀rọ̀ jáde, wọn ò jẹ́ ká mọ ibi tí ọ̀rọ̀ dé dúró. Kí wá ló lè máa farú nǹkan báyìí? Definitely ó ní backing alágbára kan nínú nìyẹn. So tó bá dẹ̀ ti ní backing alágbára, alágbára wo la fura sí? Kò ju Ọba Elégùṣì lọ. Ọba Elégùṣì n tó fi jẹ́ bẹ́ẹ̀ náà ni pé àwọn náà ní láti jáde láti wá jẹ́ ká mọ̀ wípé àwọn ọmọ kọ́kọ́ pa nínú nǹkan tó ń wà lẹ̀ yìí, but àwọn náà insist lẹ́yìn wípé wọ́n kàn sọ wípé àwọn kọ́ làwọn lọ́mọ.
Wọ́n dẹ̀ gbé sínú ìwé ìròyìn.
Wọ́n dẹ̀ gbé sínú ìwé ìròyìn pé àwọn ò mọ kankan nípa tọmọ nǹkan kan, but ṣé wọ́n ní any relationship pẹ̀lú Wùnmí?
Wọ́n ní no ni wọ́n ti ṣe no.
Wọ́n ní no.
Bẹ́ẹ̀ ni, wọ́n láwọn ò sì mọ kankan pa.
Àmọ́ àwọn èèyàn a gbọ́ wípé wọ́n sọ wípé wọ́n ní relationship. Tábà ní ká wá wò dáadáa, ká wo gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, a máa mú òmùlómù pé bó ṣe wà lélẹ̀, bó ṣe lọ lélẹ̀, bọ̀ ká wá padà sórí professionalism wa. Ilé ẹjọ́ ò tí ì fi dá wa lójú wípé Ọba Elégùṣì ọmọ kankan pa ẹ̀. Wọn ò dẹ̀ tí ì fi dá wa lójú wípé DNA o, ó sọ wípé ọba ló ní ọmọ. Òun ló ṣe hard fún wa ní QH Radio láti máa gbé irú news bẹ́ẹ̀ yẹn, because we work with professionalism and integrity. Our integrity is at stake.
Ẹ jẹ́ àṣẹ báyìí náà, ẹ jẹ́ àṣẹ báyìí, ẹ jẹ́ ká padà sọ́dọ̀ àwọn ìyá àtàwọn bàbá wa. Ẹ̀yin fans, ẹ jẹ́ àjọsọ. Ọ̀rọ̀ ti di pé kóníkálukú sọ bí ó bá ṣe rí lọ́kàn ẹ̀. Iléeṣẹ́ rédíò níbí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin fans lè dẹ̀ ní rédíò. Ọ̀rọ̀ tá a máa wá sọ tán lénìí tí wọ́n á sọ pé kí á wá máa bẹ̀bẹ̀ lọ́la ní studio, àní lè ṣe. But fans, ẹ rí mo sọ kínní yẹn pé àwọn fans lè yarí, kóníkálukú sọ bí ó bá ṣe rí ní ọkàn títí wọn. Hello.
Ẹ káàsán, Alájì.
Orí ọmọ Babátúndé ló kọ mi.
Ẹ káàsán.
Mo tiẹ̀ mo parọ́ kan mọ́ ilé kan, ṣé ẹ rántí irọ́ yẹn?
Mo gbọ́ ẹni ní kan bá wà sí tòpé wọ́n máa gbọ́rin lọ, mo ti rẹ́rìn lọ pé Aláàjì.
Pé sójú oorun mo ti sọ ní àbílẹ̀ ayé ń bí. Ẹ ṣeun sà, ẹ bá wa dá sọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ tí wọ́n pè wá fún lánàá nìyẹn.
Ẹ bàbá.
Ọ̀rọ̀ tó pè mí fún lánàá nìyẹn pé kí n máa bá wọn pariwo lọ o. Bàbá kan ló kàn pè mí, mi mọ́ bí tó ti pè. Wọ́n ní kí n máa bá wọn pariwo lọ pé Elégùṣì ló bí Liam ló dẹ̀ mọ́ ń pa kú Mohbad. Mo ní ha, àwa ò ní lè sọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí professional ní studio ti wà.
Mo ti kọ́kọ́ text message sí yín sìn pé in case mo lè má ráyè pè wọlé. Ṣe rí ọgbọ́n ìmọ̀ àti ìdọ́lọ̀ ti fún yín, Ọlọ́run ò ní gbà.
Àmín, àmín.
Ṣé ti rí ọ̀rọ̀ yẹn, èmi rí a set up fún family wa yìí. Because àwọn tá à ń sọ yìí, kò sí angle tí wọn lè gbà wá. Now, nígbà tí wọ́n pè ká máa pariwo pé lágbájá lágbájá ló pa, lágbájá ló lọ́mọ. Ṣé àwa ti rí proof? Àti rí proof. Now, àwa tábà wá pẹ̀lú ọ̀bọ jáwúrà ká bẹ̀rẹ̀ sí ní pariwo, wọ́n wá mú petition wá pé à ń bọba lórúkọ jẹ́.
Àbí.
Ṣé bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni o, bó ṣe máa jẹ́ gan nìyẹn.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní drag family.
Àbá máa sọ pé ẹjọ́ àní ṣe bẹ́ẹ̀ mọ́.
So one has to be very very careful. So wọ́n máa gbìyànjú ni wọn lè mọ̀ wá lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Wọn lè mọ̀.
Torí mo sọ fún wọn, mo láwọn fans, àwọn fans lè máa sọ tiwọn o, but ní studio àwa ò ní lè confirm ẹ̀ pé Elégùṣì ló lọ́mọ.
Ọ̀rọ̀ kọ́lì yẹn.
Bẹ́ẹ̀ni.
Tọ́ra àwa kọ́ la bá fún wọn fún Wùmí lóyún.
Aláàjì, ní family, ní QH family yìí, kò sẹ́ni tó máa pè yín bẹ́ẹ̀ yẹn tó máa ní kẹ́ máa pariwo ẹ̀. Àwọn ọlọ́gbọ́n ló wà ń bì. Àwọn onímọ̀, àwọn olóye ni. Kò sẹ́ni tó máa pè yín ní pẹ̀lú ẹ̀ gẹ́gẹ́ máa pariwo bẹ́ẹ̀ síta. Tó bá yẹ pé inú family yìí ni Mohbad ti yàn ìyàwó, ká nínú àwọn ìyá wa tó wà ní orí family rédíò yìí ni Mohbad ti ní àǹfààní láti yàn ìyàwó.
Ó ti bójú rẹ Ọlọ́run pàdé.
Kò sí nǹkan tí ó bá tó máa dùn tó wà láìtàláì, kò ní regret láyé ẹ̀. Kò ní regret láyé ẹ̀.
Ó ti bójú rẹ Ọlọ́run pàdé.
Nǹkan tó kàn ti bàjẹ́, ó ti bàjẹ́ ni. So ẹ jọ, àwọn course kọ̀ọ̀kan máa wà jẹ́ pé tẹ́ bá ti gbọ́, ẹ jọ, ẹ máa ronú lẹ́ẹ̀mejì kẹ́ tó take action, torí àwọn people yìí wọ́n ti ń trap àwọn so many groups wọ́n máa fi frame wọn láti máa bà wọn lórúkọ jẹ́. So we have to be very very careful. So gbogbo wa la mọ̀sàkùn bí tọ́rọ̀ yìí ti ń lọ. Nàìjíríà la wà, àmọ́ bó ṣe operate Nàìjíríà, but tí yóò bá tí ì rí òkodoro gbámú pé òkè wọ́n publicize pé bọ́rọ̀ ṣe jẹ́rìí, àwọn ò tí lè máa bá wọn pariwo pé bẹ́ẹ̀ ló ṣe jẹ́. So nǹkan tí mo ní kí n rí sí ìsọsọ́rọ̀ tó wà lẹ́yìn
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan, Mr.
Ẹ ṣé sir.
Àfin.
Yes, sir.
Orúkọ yín jẹ́ wọnú book of record gan.
Yes, sir.
Mr. Àfin.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan.
Hello, sir.
Ẹ̀lú, ẹ kúrọ̀ lẹ́sà.
Hello, sir. Ẹ kálẹ́ sir.
Mr. Samuel kọ́ yìí?
Ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́ sà.
Bẹ́ẹ̀ ni sir, Sir Samuel.
Ẹ ra sà láti Dubai, ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò. Yes sir.
In fact, mo fẹ́ kí Mr. Seun alias Àfin.
Mr. Babatunde.
Gbogbo nǹkan tó ti sọ, in fact, bẹ́ẹ̀ ni Babatunde Àfin. Gbogbo nǹkan tó wà nínú náà ni mo fẹ́ sọ. Ẹ wò, you have to be very very careful like he said, because àwọn opposition party jẹ́ pé wọ́n kàn já, wọ́n ń já ìwé fún everybody ni. Westo tó jẹ́ pé ó ń jà fún justice for Mohbad, wọ́n ti já níwèé. Bẹ́ẹ̀ mo jẹ́ fẹ́ sọ̀rọ̀ fún yín náà ní lórí ẹ̀ báyìí. Tẹ́ bá wọn lọ sí Nàìjíríà, ẹ máa wà very very extra careful. You understand? Kẹ́ máa mọ ibi tẹ́ máa lọ, because a mọ̀ pé justice lẹ́ ń jà fún. Justice lẹ́ ń jà Nàìjíríà yẹn, wọ́n fẹ́ tọ́. Then àná náà mo pè títí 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 lórí case Sam Larry tẹ́ gbé wá.
Ok.
Sam Larry tó ń sọ, tó ń ṣépè bẹ́ẹ̀, mo wo program yẹn náà, tó ń sọ pé òun tó ń ṣépè, tó ń pè yẹ́ ṣépè, tó ń gbọ̀n ẹ̀wọ̀n ẹgbẹ́ ṣépè pé òun mọ̀ kankan.
Ó lọ́mọ wo lòún pa?
Yes.
Ó lọ́mọ wo lòún pa tán ní ọmọ ọlọ́mọ tó ń pa ń kọ́?
Bẹ́ẹ̀ ni, kò pamọ́ kan bọ̀. Kí ni mí nìyẹn ọ̀rọ̀ tó sọ pé wọ́n ti gbé sí, all stations have been settled?
Ṣé ẹ rí bó ṣe ní kó pẹ́ tó?
Béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ̀yẹn note kìíní yẹn sílẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ note kìíní yẹn sílẹ̀. Bó ṣe rí kó pẹ́ tó, a máa mọ bá a ṣe máa rìn tàrí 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 ẹ rí, a sì máa bá Sam Larry yẹn sọ̀rọ̀ lórí ètò yìí. Ìbéèrè méjì tá a lè máa béèrè náà ni pé all stations settle, Àti wọ́n ti gbé sin.
Ní agbára Ọlọ́run á fún ṣe.
Méjì tá a kàn wá fẹ́ kó ṣàlàyé fún wa náà nìyẹn. Méjì yẹn náà ni. Tó bá ti sọ méjì yẹn, máa free.
Then
Wọ́n ti gbé sin, inú fíìmù lòkú ti yanjú sí yàn.
Kalas, bẹ́ẹ̀ ni sà. So ẹ bá mi bèèrè lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀, àti kò ṣáà lè sọ pé ohun voice òun kọ́ nìyẹn.
Fídíò tiẹ̀ ni, ó tún ní fídíò nú.
Òun ẹ̀wọ̀, ó ní fídíò, ó ní voice, kò lè sọ pé voice òun kọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Kò sí wàhálà sà, ẹ máa fẹ́ tó lọ sà.
Ẹ ṣe Ẹ ṣe sà.
Ẹ ṣe sà.
Yes, sir.
Ẹ ṣe sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ̀rọ ẹ kúrò lẹ́sà.
Ẹgbẹ́ ìlàjì ẹ̀kọ́ ọ̀lẹ́ pàtàrọ̀.
Yes sà, daddy wa.
Ọlọ́run máa fún yín ṣe o.
Àmín sà.
Àlebọ́ wà àwọn alágbèédá o.
Àmín o.
Àwọn tí wọ́n tó trespass ní ọba tán gbé message burúkú wá yẹn. Kò sí tọkọ̀ wá pa ọba Elégùṣì. Àti ààfin àti tó sọ̀rọ̀ nísìnyí, wọ́n tún náà ti sọ nǹkan tó make sense. Torí àti ìkàlà ti confirm ẹ̀. Bẹ̀tà ní ká tí àwọn akáàkọ́ kan fẹ́ sọ ti pé ọba Elégùṣì pé nǹkan tó kàn sí ni pé ọba lòun. Nítorí ọba máa ṣe tí ọba fẹ́ dárúkọ ẹ̀ pé kán tún nǹkan ṣe. Gbogbo ibi táwọn gbé tẹ́lifí ti yẹ Mohbad ti ṣe tí Mohbad ra ibi Mohbad kú sí. Tẹ́lifí ọba Elégùṣì náà ni. Kì í ṣe pé ó kò ṣe àṣeyọrí tí wọ́n tó bá pè Cynthia, ìyẹn Wùmí, ìyàwó Mohbad, tó bá ní kó gbé ọmọ yẹn kọ́ lọ sí kíní yẹn, kọ́ lọ sí tiẹ̀ nìyẹn fún un. Àṣẹ wà lọ́wọ́ ọba náà, ọba àṣẹ ọba ìjọba, àṣẹ ló máa ń pa. Ọ̀rọ̀ onípẹ́ kó bá kó ṣe nǹkan tẹ́ pé píjà fi rí ọba tó jẹ tìlù tó rò ó pé òní kò núwèé tán.
Bẹ́ẹ̀ni.
Tó bá lè ṣe lé pé tó bá lè ṣe náà nìyí, gbogbo ẹ̀ máa fi ṣe tẹ̀ n kò yẹ ṣe lé ó dá fún gbogbo throughout the world náà. Gbogbo nǹkan tá à ń sọ yìí náà kò sí not only Africa, throughout the world tí gbogbo wọn ti ṣẹlẹ̀ kó bá dé lè má lè pàṣẹ. Àṣẹ ló máa pa kọ́ fi sanwó, kọ́ fi Babátúndé sanwó ojú kọ́ fi sílẹ̀ títí ẹ̀ gómìnà lòun bẹ̀rẹ̀ wọn náà ní àṣẹ tó lè ṣe tó lè tó wà lẹ́yìn tí ò ní tí kò máa fún anybody tí wọ́n bá fún ẹ lóko kó di ẹranko dídí sán. Ọba arúgbó tó máa ń sọ fún ba lára lára wọn ìsọkúnà lónìí. Kò sí ọba tí gbogbo obìnrin tí ò bá ti ní yé gbogbo obìnrin tó wà láyé pátá, àtàdúgbò àti omidan tí ò bá ti lọ́kọ, ọba gbogbo wọn, ọba lọ́kọ gbogbo wọn. Bó ṣe wà lófin nínú òfin Yorùbá nìyẹn, àtàdúgbò àti obìnrin tí ò lọ́kọ kò lọ́kọ gbogbo wọn tó bá bá lóyún gbogbo ni. So kó má wò ó tí tó máa ń sọ pé tó bá bínú, kó má wò yẹn, kó ṣe ló máa ṣe, kó bá wa pé bùnmí kó lọ sí nọ́mà kí bí lè rí tẹ́lifí ẹ̀ níbi táwọn tó ń sọ yìí. Sanwó-Olú ìdí ní Sanwó-Olú wà ní Aláwùsá ní lọ́fíìsì Sanwó-Olú wọ́n láti lóyún kúrò tó ọkọ̀ àtọ̀rọ̀ àti bẹ́ẹ̀ tẹ́lifí ti jẹ́ ọba náà máa pa ẹ̀sán náà máa kọ̀ǹtò tẹ́lifí ẹ̀ ni. Kó máa pe tí àkọ́dọ̀ sí nọ́mà, kó gbọ́mọ fún ẹ, kó gbọ́mọ kan sílẹ̀, torí ó ń pè owó lè ṣe kó fẹ́ gbógun. Ó lè gbógun lórí ọmọ àlè náà pẹ̀lú tó ká pọ́ ọmọ oṣù ọ̀fun ẹ̀ gbọ́mọ yẹn sáká lọ sí DNA fún wọn mú ìwé kọ́ọ̀tù lọ sáká kiri. So ṣé máa sọ bẹ́ẹ̀ ni Aláàjì àti number two tí ẹ tẹ̀sán tí Aláàjì náà èmi náà tẹ̀lé àná kékeré pé kí n máa sọ̀rọ̀ lórí ti lọ́yà tí bàbá Mohbad sọ pa ẹ̀ yìí, lọ́yà Odùmọ̀ṣù.
Ok.
Ẹ̀jọ̀ ṣe àpẹẹrẹ Aláàjì.
Bẹ́ẹ̀ni, àgbọ̀n yín sà, àgbọ̀n yín sà.
Màá mo fẹ́ tó ń pàtí lọ́yà Odùmọ̀ṣù nísìnyí. Owó tí wọ́n sọ nísìnyí, wọ́n fẹ́ file case lọ sí court ni. Kì í ṣe owó tó sọ nísìnyí sọ pé kọ́ mú wọn kọ́ mú tó dákọ̀ 2 million. Wọ́n ti àdéhùn ní 1 million nísìnyí. Ní 1 million nísìnyí, tó bá fún tán nísìnyí báyìí nísìnyí, kò tí ì ṣe fóònù máa lọ fi ṣe kíní yẹn. Wọ́n kọ̀ fẹ́ file motion ni. Kò tí ì ṣe, wọ́n fẹ́ file motion lọ sí court ni. Wọ́n máa kọ̀wé lásán ni. Kò tí ì ṣe wọ́n fi ṣe gbogbo àwọn tí 10,000 pẹ̀ yìí. Wọ́n ti máa sọ sanwó bẹ̀rẹ̀ sí mímọ̀ pé tó bá yẹ pé lọ́yà tó yẹ pé ó ṣe kí náà ni ó yẹ kó ní òwú ṣe fún wọn.
Kò tiẹ̀ inú rárá.
Ó ti àdéhùn 1 million.
Kò tiẹ̀ ṣe owó Dùmọ́sù nìkan ni tó tiẹ̀ ń sọ, owó sànù gangan tiẹ̀ ni wọ́n ní di support fún.
Náà mo sọ fún yín, ọmọ bí tí mo lọ iná mo sọ fún yín ṣe pé gbogbo ti pọ̀ Odùmọ̀ṣù wà, Odùmọ̀ṣù kò dá iná London ló wà. Kò ṣe kò ní ọ́fì, kò ní Nàìjíríà. Wọ́n ṣe àwọn boys aráàjì ni. Lẹ́yìn àwọn boys ṣe aráàjì sí tán fẹ́ file kí wọ́n ṣe ẹ̀rọ kan, wọ́n file motion tàbí file ìwé lọ sí court ₦30,000. Bẹ̀rẹ̀ kó wọ́n bẹ́ẹ̀ ní sí sáà gbà ní sí
Wọ́n á tún fún gbàgbọ́ lọ defend ẹ̀ náà ni.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Tó bá ti tó àbí ìlú wọn, ó ti àbí ní 1 million sí ìbáyìí. But this machine káwọn náà wò báyìí náà dáwọ́ yìí kò tí yé yín. Ìtọ́jú títà owó yẹn wà rẹ̀ pé ìdílé fún wọn. Títà pé ọkọ̀ ní kọ́lá àfẹ́fẹ́ mú kọ́mú sáà kan tọ́jà fèsì ẹ̀ kọ́jà kó oṣù mọ́ṣù kọ́ fún ní 1 million kan bá kọ́ fi ẹ̀ ọ́ so ká títà yẹn kó fèsì gbogbo tó bá wà lẹ̀.
Ok sir, ẹ ṣeun.
Wọ́n tún ṣe autopsy gbogbo tó wà sí ẹ̀ ó wà lẹ́lẹ̀.
Ok, ó dà sir, ó dà sir, ó dà sir, ó dà sir, ó yé mi sir. Ẹ ṣeun sir, yes sir.
Okay, take care, sir.
Yes sir.
Wọ́n fẹ́ kí ní iye máa ṣe.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Ètò alálùbá.
Ẹ̀lú ẹ̀ mà kúrò lẹ́ o.
Ẹ lálàjì, ẹ máa ká kan, ẹ kú ètò.
Prince Fash kọ́ yìí.
Benin Republic.
Prince Fash láti Benin.
Bẹ́ẹ̀ni, ẹ kú ètò.
Ẹ ṣeun, ẹ bá wa dá sí.
Ọlọ́run á máa gbà fún yín, Ọlọ́run á máa fún yín kù.
Àmín.
Ọpọlọ yóò ní ìjọba pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín.
Kí n tó dá sí, Aláàjì, mo béèrè kọ́kọ́ lọ́wọ́ yẹn fún létí, mo ní ìyá Èkìtì nǹkan, mo ti gbóhùn wọn ti pẹ́. Mọ̀lẹ́bí wa ṣáà làwọn náà.
Bẹ́ẹ̀ ni, ìyá Èkìtì wọn lè má drop voice note lójoojúmọ́ nínú people's opinion wọn, kò kì í yẹ lójoojúmọ́. Àwọn ò ráyè pé wọlé ẹ̀gbọ́n ìyá Èkìtì ò kì í sí ní rédíò tiwọn. Tán bá ti wá wò tán ní YouTube, wọ́n máa wá drop people's opinion wọn. Ibẹ̀ lẹ́tí wọ́n rí wọ́n máa sọ pé Alhaji ẹ rí Wùmí yẹn bó ṣe sorí bí orí efólo, ìyá Mohbad tó sorí bí orí, ẹ ti mọ̀ pé àwọn èyí rí orí.
Mọ̀lẹ́bí wa ni.
Bẹ́ẹ̀ ni.
A gbọ́dọ̀ máa béèrè ara mọ̀lẹ́bí wa ni wọ́n àníwá wọn tí ẹnì kankan ní pẹ̀dínú wa pẹ̀lú Ọlọ́run.
Àmín. Àmín, àmín. Ìyá Èkìtì, ojoojúmọ́ ojoojúmọ́ wọn lè má drop voice note.
Ah, ó ti dá gbà náà, ó ti dá, ó ti dá, ó ti dá. Ẹ jẹ́ kí sáré fẹsẹ̀ kan sọ̀rọ̀ mi bí ọ̀rọ̀ yín, kí sáré fẹsẹ̀ kan fi sọ̀rọ̀ mi.
Ẹsẹ̀ kan ni DJ Babs ṣe ẹgbọ́n kan.
Bẹ́ẹ̀ ni, ẹsẹ̀ kan.
Àwọn kan ló tún lu ẹsẹ̀ kan yìí.
Wọ́n tún ti ń lẹ́sẹ̀ kan báyìí.
Àjọ ń lò náà ni.
Mo fẹ́ fẹsẹ̀ kan sọ̀rọ̀ tèmi ní.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ní ṣókí, Aláàjì, ní ọ̀rọ̀ Sam Larry tẹ̀sán lánàá bẹ́ẹ̀ má ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi kí n tó wọ sórí ti ọmọ Liam. Ṣé mọ̀ pé ìgbà tí Mohbad àti Zlatan lọ ya music sí, Sam Larry lọ bully ọmọ yẹn. Lẹ́yìn ìgbà yẹn ni Mohbad kò tún competition pé Sam Larry wá ba instrument táwọn fi ń ṣiṣẹ́ tó wọ 5 million jẹ.
Bóyá 8 million gan ló tiẹ̀ pé.
Bẹ́ẹ̀ ni.
Mísítà tó wọn àti Zlatan lọ yà yẹn tó lọ bàjá ńbẹ tó bá bo nǹkan ẹ̀jẹ̀ ló yẹ kó competition tó tún kọ fi kọ petition méjì ni Mohbad kọ. Òun ló fi competition lẹ́ẹ̀kejì ní pé Sam Larry wá bully òun, kó wá ba nǹkan tó ń fi ya mísíkà jẹ. Ẹ bá mi ṣìyẹn lé ní ìkejì lórí ọ̀rọ̀ ọmọ Liam tí ẹni tí wọ́n bí pé ṣé ọba Elégùṣì àbọ̀ ọba Elégùṣì kọ́ ló ní. Yorùbá sọ pé mo máa kú, Yorùbá ní mo kú a máa lápẹẹrẹ tó ṣe bí òwe. Tó bá ṣàkíyèsí gbogbo bí Sam Larry ṣe ń bully Mohbad, ó máa sọ pé ọba Elégùṣì ló rán òun. Ìbéèrè kan tí mo fẹ́ béèrè tí gbogbo wọn ní ìṣirò fàmì kan máa gbọ́ ni pé kí ni business tí Mohbad àti ọba Elégùṣì papọ̀ tó fi ní kó máa nà ọmọ yẹn kiri? Ẹ bá mi ṣèyẹn lé ní. Ìkejì, Sam Larry sọ pé òbí tóun fi ń bully Mohbad pé òun ní kó wá play fún òun fún ní 2 million. Sir, ǹjẹ́ ẹ ti bá wa ṣe investigation títí di ìní? Ǹjẹ́ Sam Larry fún wa ní receipt bóyá send owó sí Mohbad dé ní? Ǹjẹ́ nìkan ǹjẹ́ ṣe rí receipt tó fi send owó sí Mohbad tó fi dípò fi ń bully ọmọ ẹgbẹ́ tó 2 million tó mú fún àárín yẹn náà dín sí? So ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì lélẹ̀ gàtẹ́gàtẹ́. Tí ò bá ṣe pọ́ Elégùṣì ló ran nítorí ọmọ ẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀ pé kí Sam Larry máa bully ẹ̀, kí ló ṣe ń bully ẹ̀ fún? Kí Sam Larry ṣe ń bully ẹ̀ fún? Ṣé torí 2 million táàrí ẹ̀rí dín sí ló ṣe ń bully ẹ̀ ni, àbí torí business tó jọ papọ̀, àbí wọn àtọ̀lọ́bẹ̀ Elégùṣì náà tún gbé orin fún Mohbad fún 2 million ló ṣe ní kí Sam Larry máa bully ẹ̀? Ó ti yín sà. So ọ̀rọ̀ tó wà lẹ́yìn tó pa mójú Ọlọ́run tó bọ́ ti gbà, ó jọ gàdé kò jọ gàdé, ó ti ń fẹsẹ̀ méjèèjì lélẹ̀ gàdégàdé. Ẹni tó bí níbèrè ọmọ tó ń rí, wọ́n dẹ̀ mọ ohun tí wọ́n gbọ́, àwọn náà dẹ̀ fojú sùn, wọ́n fi sojú sùn, wọ́n fi wọ̀rọ̀ sùnùkùn tó wà nílẹ̀ yìí ni. Àjẹkù àjẹkí lànà mú kú lè ní táwọn tó mọ̀ bá ń jẹ àná tó kí lànà ló pọ̀ mí níjẹ. Gbogbo ibi tí Sam Larry ti lọ sílẹ̀ ló ń sọ pé ọbẹ̀ Elégùṣì ló rán òun. Kí ni Mohbad ṣe fún ọbẹ̀ Elégùṣì tí ó bá ṣe pé nǹkan kan tó ń dàpọ̀ tí ó hàn sẹ́ni kankan fọlọ́run balẹ̀ kí ọlá?
Èmi mọ̀ pé pẹ̀lú ògùn Ọlọ́run, àṣírí tó wà ń di ọ̀rọ̀ yìí, Ọlọ́run á tú síta pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín o.
Kò ní jìnnà, àṣírí á tú. Pé ọmọ Ẹlẹ́gùṣì kọ́ ló lọ́mọ bàbá, irọ́ ni. Èmi mo sì ní 75% ní pé tá a bá fẹ́ tán lọ tán bọ̀, wọ́n máa padà kàn wọ́n. 75% tá a bá padà tán ọ̀rọ̀ yìí lọ tán bọ̀, ẹ rí pé ó máa padà kángun sọ́dọ̀ wọn. Ó máa padà kángun sọ́dọ̀ wọn. Ìgbà ẹlẹ́kẹ̀ tó fà yín lè fẹ́ lómi.
Ẹ ṣé gan ni, Prince Fash, ẹ ṣé gan ni sir. Hello ma.
Hello, Alhaji.
Ah, grandma ti dé, ẹjẹ́ àpalẹ̀mọ́, ẹjẹ́ àpalẹ̀mọ́, grandma ti dé.
Mo ti dé o.
Yes ma. À ń gbọ́ yín mà.
Ah, Ajiba Babtala.
Yes ma.
Ẹ má bínú o, ibi tí mo wà underground, ó lè máa pariwo díẹ̀. Ẹ má bínú.
Kò sí wàhálà.
God bless you. Ẹ kú ètò. Mo kí àwọn tí ò sí around náà. Lágbára Olúwa, àwọn Adéláyọ̀ àtàlàáfíà.
Àmín, àmín.
Ọlọ́run á pa àlọ́ àtàbọ̀ mọ́. Mo lè kí gbogbo family wa, family aláyọ̀, family honeycomb family.
Yes ma.
Ọlọ́run á máa fìfẹ́ sọ gbogbo wa. Ilẹ̀ ní rẹ̀ wá lágbára Olúwa. Ẹ ṣe gan. Kí n tó wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, Aláàjì, ẹ jọ̀ọ́, tó ọlọ́mọ kan tún fẹ́ sáré sọ eléyìí. Wípé ẹ jọ̀ọ́, donation tá ń connect fún àwọn bàbá ìmọ́lẹ̀. Ẹ má jẹ́ ká ṣe bá ṣe ṣe last time o. Ẹ jọ̀ọ́, ẹ fáwọn èèyàn ní time. Bí irú àwa báyìí, àwa pensioner, ṣe mọ̀ pé monthly náà máa ń sanwó fún wa nílùú yìí. So monthly, so àwọn kan náà dẹ̀ tún máa wà tẹ́ pé monthly náà ń gbowó. Àwọn kan wà tó ń gbowó weekly. So ẹ jọ̀ọ́, tọrọ náà, ẹ bá wa sì yẹn sọ́kàn so that everybody á lè contribute. Ẹ ṣe gan. Ní nǹkan tẹ wá mú wá, ẹ ti sọ̀rọ̀, ẹ dẹ̀ ní sọ̀rọ̀ tán.
Àmín.
Ṣe mọ̀ pé yóò kì í ṣe bọ́lẹ̀ kájà, ẹ kì í ṣe bọ́lẹ̀ kájà, ẹ̀hẹ̀n, professional ni yín. Ẹni tó bá dẹ̀ ń ṣe, tó bá jẹ́ professional, ṣe mọ̀ iṣẹ́ ẹ̀ ni iṣẹ́ tó kọ́ ni. So mo lè dúpẹ́ bẹ́ẹ̀ ṣe gbé ọ̀rọ̀ yẹn sílẹ̀. Ọpọlọ yóò ní jọba lágbára Olúwa, gbogbo yín níbẹ̀ yẹn.
Àmín Ọlọ́run.
Àwọn daddy wa náà àbí mummy wa tán béèrè ọ̀rọ̀, ṣe mọ̀ ó rú wọn lójú náà ṣe béèrè wẹ́dà wọ́n ń tẹ̀lé wa. Mo sọ pé wọ́n máa tẹ̀lé wa because wọn bá tẹ̀lé wa tí wọn lè sì sí program, wọn ò ní mọ nǹkan.
Network ni.
Kọ́dún yìí táwọn yọ.
Ó sì máa connect, ẹ filẹ̀, ó máa connect. Wọ́n ti ní underground làwọn wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá dẹ̀ ti wà nù train náà ní underground, network lè sálọ at any time. Tóyì.
Ó rebete.
Ọ̀rọ̀ tó ń dà ń dà.
Ohun tá à ń sọ gangan náà nìyẹn wípé kò sí bó ṣe lè jẹ́ lábẹ́ bó ti lè wù kó rí. Professional way làwa wà. Àwa ò dé lè sọ wípé bóyá ká máa bá wọn gbé ní táwọn ò bá rí bọ̀, ní táwa bá rí la máa sọ, ní táwa bá rí tá a dẹ̀ ní evidence ń pa ẹ̀.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀ mà.
Ah, ok, mi mọ kójú ṣẹlẹ̀, ó kàn èmi tiẹ̀ sí rojọ́ lọ, mi mọ̀ pé mo tiẹ̀ ti kúrò lórí.
Underground tẹ wà yẹn ló máa fà á, bóyá underground tẹ wà yẹn, underground yẹn ló máa fà á.
Bẹ́ẹ̀ni, mi mọ bí tí mo sọ̀rọ̀ dé, Aláàjì.
Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ náà nìyẹn pé ẹ dúpẹ́ bí a ṣe gbọ́rọ̀ kalẹ̀. Ẹ wá lọ́n dádì tó sọ̀rọ̀ yẹn, ẹ ní ẹ ṣọ́ pé wọ́n ń tẹ̀lé wa.
Wọ́n ń tẹ̀lé wa.
Ok, ibi tí mo bọ̀rọ̀ dé ẹ̀, so mo ní mo sure pé wọ́n ń tẹ̀lé wa because tí wọ́n bá tẹ̀lé wa, wọn ò ní gbọ́ nǹkan tẹ́ sọ. Ẹ̀yin ìdàkejì náà, ó lè jẹ́ àwọn yàkárí mi ní ṣóyè yín, bí àwọn ọkùnrin mi ṣe sọ wípé àwọn kan wà tó yẹ kó wá ti sí gbogbo orí program láti máa lè wá gbọ́ nǹkan tá à ń sọ, kán wá máa try láti ṣe mọ̀ máa ṣe àpawútu. So ó lè jẹ́ yẹn, ìkan nínú méjèèjì ló máa jẹ́, ṣe yẹn yín. But whatever tí ò bá jẹ́, wọ́n ṣe adúpẹ́ lọ́wọ́ wọn. But ó jọ gàtí kò jọ gàtí, ó fẹsẹ̀ méjèèjì tí ro báyìí àgbàlagbà ṣe máa ń sọ. Nǹkan tí àwa sí tí a kì í ṣe QH Radio lélẹ́yìí o, individual ni o, opinion everybody ni o. Ibi irú, ẹ jẹ́ kí n fi ara mi ṣe example, bí irú opinion tèmi nígbà tá a wo gbogbo scenario yẹn tó ṣẹlẹ̀ tí ọmọ yìí kọ petition, kò ṣe dárúkọ ọba mi, Nínú petition yẹn, kò ṣe dárúkọ ọba míì nínú gbogbo nǹkan tó ti ń sọ. Ọba Elégùṣì ló dárúkọ. So kí ìgbà tí gbogbo kíní ìdẹ́ wa ṣẹlẹ̀ tó ọba Elégùṣì ò dẹ̀ wá sọ̀rọ̀ tó ń ṣe anything, òun lèmi ṣe ń sọ nígbà yẹn wípé kí ọba Elégùṣì tó kàn bọ́ síta, tó ọba tẹ̀ lè bọ́ síta àsọba nígbà tí kíní yẹn ṣẹlẹ̀, immediately ó yẹ kán jáde kán debunk ẹ̀. So ìgbà tó tún wá rí báyìí, ó yẹ kí ọba Elégùṣì kán wá bó ṣe máa ṣe test fọmọ yẹn, kán lè fi clear orúkọ wọn, kán má bàa fi orúkọ wọn wọ ẹrẹ̀, kí aṣọ àlà tán wọ̀ kán má bàa depo sí. Nǹkan tí èmi sọ nìyẹn, ṣó yẹ yín? But ọba Elégùṣì, wọ́n fi gbígbọ́ ṣaláì gbọ́, wọn ò ṣe. Instead of tó máa fi ṣe yẹn, wọn lọ arrest gbogbo àwọn èèyàn káàkiri. So tó bó ṣe wọ́n arrest àwọn èèyàn káàkiri yẹn, ó ti fi dáwọn èèyàn lójú wípé ah, wọ́n láti mọ̀ nípa ẹ̀. Tó bá mọ̀ nípa ẹ̀, báwo ṣe máa sọ̀rọ̀ ìmọ́lẹ̀ justice tẹkọ̀dé máa arrest èèyàn? Òkè tá bá ti arrest Arífá, fine. Èwo ni Westo tẹ tún lọ arrest, ẹ tún lọ kidnap ìyàwó ẹ̀? Kò dẹ̀ ibi tẹ bá dẹ̀ tí wọ́n tó ṣe lọ kidnap ìyàwó ẹ̀ yìí, kò ń ṣe kó ṣó yẹ yín? So nǹkan táwọn ń sọ nìyẹn, nǹkan táwọn ń sọ nìyẹn pé tọ́n bá lọ́wọ́ níbẹ̀, wáyé tán ṣe ṣe gbogbo eléyìí? Tọ́n bá lọ́wọ́ níbẹ̀, wáyé tán ṣe deny ìmọ́lẹ̀ òkú ọmọ yẹn ní station? Tọ́n bá lọ́wọ́ níbẹ̀, wáyé tán ṣe deny ẹ̀ ní mortuary? Ṣó yẹ yín? So gbogbo kiri yẹn, àwọn náà kó fọ̀rọ̀ rora wọn rò náà. Ìyẹn ọba Elégùṣì mọ̀ sọ kó fọ̀rọ̀ rò, tó bá yẹ pé ọmọ wọn nìkan ṣe tó wá ń rú káàkiri bá ṣé ni wọ́n máa dùn? Kó fọ̀rọ̀ rora wọn wò. So nǹkan táwa ń sọ nìyẹn. But ní platform yìí o, Alhaji àti gbogbo yín, kò sí kankan nu yín Elégùṣì ló pa ìmọ́lẹ̀ àbóhùn ló ní bàbá ọmọ, because there is no proof, ẹ ní proof.
Àbí? Ìta ń gbọ́ làwa ń sọ, ìta ń gbọ́ lẹ́nu àwọn èèyàn làwa ń sọ.
Dání. So ẹ̀yin ò ẹ̀ là ń sọ. So irú àwa ń sìn, nǹkan táwa ti rí, petition tó ti kọ, òun làwa ń debate lé lórí. But ẹ̀yin bẹ́ẹ̀ ṣe máa gbé, bẹ́ẹ̀ ṣe máa gbé kọ́ làwa ṣe máa gbé.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí pé gbà míì kó táwa bá ta wá tá à ń fọ̀rọ̀ ìtara sọ̀rọ̀, Aláàjì máa ń kọ́ṣọ́ wa. Iṣẹ́ tó yẹ kó ṣe nìyẹn, bó ṣe kọ́ wọn nìyẹn. Torí pé kí ni wọ́n wà intelligent, iṣẹ́ wọn ni. Irú iṣẹ́ mi sì kò sẹ́ni tó lè kọ́ mi níṣẹ́ mi, ṣe understand? So àwọn náà máa sọ fún wa pé àkòrí bẹ́ẹ̀ yẹn, but àwa ìtara la máa fi sọ̀rọ̀ pé bí abiyamọ pé ah, báwo tí o bá kí ń ṣàwọn ni, kí ló dé tó bọ́ síta látijọ́ yìí? Tí o bá kí ń ṣàwọn ni, wọ́n ṣàrí pé wàhálà ń lọ nílùú, wọ́n ń dárúkọ wọn ní gbogbo ìgbà, wọn ò bọ́ síta, wọ́n tún wá lọ́ arrest àwọn èèyàn. Ìtara táwa làwọn fi sọ̀rọ̀ bọ̀ ní rédíò yìí o, ẹ lè ever gbọ́ lẹ́nu Aláàjì àbí Ajibas àbí Ayémáìtì àti olórí, ẹ lè ever gbọ́ lẹ́nu ọkọ sọ pé ọba ló pa ìmọ́lẹ̀ àbí òun ló ní Liam. Ẹ lè ever gbọ́ lẹ́nu wọn, never, wọn ò dẹ̀ ní sọ. So nǹkan tẹ́mi kàn fẹ́ clarify nìyẹn, so ẹ máa dé tó bọ̀.
Ẹ ṣé gan, mọ́mì wa, ẹ ṣé gan.
Ah, ẹ ṣe girama.
Wáìnì mi o, stop ṣe bẹ́ẹ̀ ọdún.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Hello sir, hello sir, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò sir. Ẹ ra sir.
Ètò ní o.
Ẹ ra sir, ẹ ra sir.
Ẹ ra sà o.
Kí o, a kú ètò náà.
Yes sir.
Sir.
Studio pátápátá, DJ Bas J.
Bàbá akínyìn o.
Kí yín o, a kú ọlá Jímọ̀ òní àṣọpọ̀.
Àmì Ọlọ́run.
DJ Bas J.
Bàbá.
Alhaji Hamzat kọ́. Oyè tẹ́ wá fún mi lénìí, ibo la ti fẹ́ celebrate ẹ o?
Wọ́n gbọ́.
Ẹ̀yin ìta ṣe ni pé ọ̀dọ̀ yín náà la máa lò ní Eagle Square l'Àbújá.
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ yín la máa lò ní Eagle Square.
Ẹ tó bá ti wá jẹ́ pé Eagle Square la máa lò, kódà àrífẹsẹ̀ pa mí ni mo láṣẹ níbẹ̀, kò sí problem lórí yẹn. Nítorí mo ní pé èmi ẹyẹ àkọ́kọ́ lẹ kọ́kọ́ fún ní oyè yẹn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ẹyẹ mẹ́ta tó dẹ̀kù, wọ́n á máa tọ̀ mí lẹ́yìn tó ẹ bá bá mi wá oyè tẹ́ máa fún wọn.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Ọlọ́wọ́ bọ́tì.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Ah, ẹ ṣeun, ẹ pé ètò.
À ń gbọ́ yín, bàbá.
Alájì.
Bàbá.
Ẹni bàbá kan pè yín wípé kẹ́ máa bá wọn pariwo wípé ọba Elégùṣì Òun ló ní Liam.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni sà.
Nígbà tí bàbá yẹn sọ̀rọ̀, nọ́mà náà àgbàlagbà náà máa jẹ́. Ó dẹ̀ ti máa ní nǹkan tí wọ́n rí àti òye tí wọ́n notice kí bàbá yẹn kó tó lè voice out wípé ọba Elégùṣì ló ní Liam, ká máa bá wọn pariwo láti QH Radio nínú family wa. Ṣùgbọ́n lóòótọ́, gẹ́gẹ́ bí ẹ̀yin aṣíwájú wa nínú studio bẹ́ẹ̀ ṣe sọ, àwa àti ìlẹ́tọ̀ọ́ láti lè máa pariwo. Ìdí nìyẹn tá a ṣe ń pariwo síta fún ọba Saheed Elégùṣì láti jáde, tó tètè ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe ní àsìkò tó yẹ, ká bá lè tètè mọ̀ pé yes, Liam ó belong sí wọn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí gbogbo àwọn èèyàn ṣe ń sọ tán ní ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó dẹ̀ fi ẹsẹ̀ méjèèjì tiro. Tó bá ń pè èèyàn ní olè, ẹni tó ń pè ní olè yẹn kó tiẹ̀ má gbìyànjú láti súnmọ́ ọmọ ẹran, ọmọ ajá, kó má gbìyànjú láti súnmọ́ ibi tó ń dín ẹja dídí sí láti gbóòórùn ẹ̀ lásán dípò bí kò tiẹ̀ máa mú jẹ. Ṣùgbọ́n gbogbo nǹkan tá à ń sọ yìí, ọba Elégùṣì ń ṣe é. Kí ni Arífá, kí ni Arífá ṣe fún ọba Elégùṣì? Ah yes, torí àṣírí kan ó dẹ̀ tú jáde, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Èkejì, ṣé Westo àbí kí náà pè yẹn tọ́nà lọ kámọ́lé wọn tún gbé e? Ṣé nítorí ọ̀rọ̀ tí wọ́n sọ wọ́n dá ẹja wá fìyẹn lẹ̀ kí olóògbé kó tó kú, kí Mohbad kó tó kú, gbogbo tí Mohbad pass through nígbèsí ayé ẹ̀ pátápátá, kò sé kò yà lórí ọba Saheed Elégùṣì. Mohbad kọ petition, ó kọ lórí ọba Elégùṣì lọ sí Onípàǹtí, wọ́n dẹ̀ wọ́n ka petition yẹn, ṣùgbọ́n wọn ò ṣiṣẹ́ lé e lórí. Ọba Elégùṣì ní pé kó má ṣiṣẹ́ lé e lórí. Ìyẹn ní gbogbo àwọn tó ń bully Mohbad kiri, tó bá na Mohbad tán, wọ́n máa sọ fún Mohbad wípé má rò pé àwa là ń nà ẹ́ o, ọba Elégùṣì ló rán wa níṣẹ́. Ó di mélòó? Ó di méjì. Dájúdájú, nítorí kíni gbogbo ohun tí àwọn ẹni ẹ ń ṣe fún Mohbad, nítorí Liam tí wọ́n gbé tán lọ ṣe ètùtù ìdílé ọba fún lọ́n tètè fi ń jẹ́ kó yé Mohbad pé padà lẹ́yìn ọmọ yìí, jẹ́ kí ọmọbìnrin kó gbé ọmọ wá fún mi. Ṣùgbọ́n nítorí pé Wùnmí ò tí ì parí iṣẹ́ tí gbogbo wọn gbé fún un lórí Mohbad, ìdí nìyẹn tí Wùnmí ò ṣe gbé ọmọ kúrò nílé kó gbé lọ fún ọba. Ókè, nísìnyí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí tó ń sọ wípé ókè o, ọba ẹ jáde, ẹ ṣe léyìí, ẹ ṣe léyìí, ẹ ṣe léyìí, ẹ wá ní pé rárá ẹ ṣe, ẹ wá ń kó àwọn èèyàn kiri. Ẹni mélòó lẹ tiẹ̀ fẹ́ kó ná? Tẹ́ ẹ bá kúkú fẹ́ kó wa tán, ẹ wá sí QH Radio, ọba Saheed Elégùṣì, ẹ kúkú wá kó wa. Nítorí mo mọ̀ pé bá jẹ́ pé inú Nàìjíríà ní Alhaji Hamzat ọdún yìí wà ní, wọ́n á ti ní pé rédíò station yìí kó má ṣiṣẹ́ mọ́. Ṣùgbọ́n Ọlọ́run wá jù wọ́n lọ, Ọlọ́run jù wọ́n lọ fà á. Ẹ gbọ́ ọ̀rọ̀ tá a tírìtì lánàá nípa Sam Larry. Mo ní èló ni Mohbad gbà lọ́wọ́ Sam Larry tí owó yẹn ò sí ní ọwọ́ Mohbad? Kí Sam Larry kó jáde wá sọ. Ó ní olóhùn fún Mohbad ní 2 million, 2 million, kó wá ṣó, kó wá play nínú òkú ìyá òun. Kó bàjẹ́ fún Sam Larry lẹ́ẹ̀kan sí, kó bàjẹ́ fún 2 million, kó bàjẹ́ fún gbogbo ìran Sam Larry lápapọ̀ tó fi pa ọmọ ọlọ́mọ. Bàbá tó sọ̀rọ̀, èmi ò lè ní pé bóyá pé wọ́n plant wọn sínú ẹ̀yìn program wa ní QH Radio ni. Ní ìdẹ̀lẹ̀ ní pé yes, ẹbí wa ni wọ́n jẹ́, ṣùgbọ́n ó máa ní nǹkan tí wọ́n gbọ́, ó dẹ̀ máa ní nǹkan tí wọ́n rí. Gẹ́gẹ́ bá a ṣe jẹ́ pé yes, ọ̀jọ̀gbọ́n ni wá nínú QH Radio, mo ti like DJ Baje pẹ̀lú Alhaji Hamzat Quadri bẹ́ẹ̀ ṣe gbé ọ̀rọ̀ ẹ̀ kalẹ̀ ní èní, ó dára tó ṣe. Ẹ ṣeun gan, ẹ máa gbé tó lọ.
Ẹ ṣe gan sà, ẹ yí àkọ́kọ́. Alhaji, ó tiẹ̀ ní nǹkan kan tí mo fẹ́ sáyé chip in.
Ok, ẹ jẹ́ àwò bóyá ká mú call ilé kúrò náà.
Ok.
Ọ̀rọ̀ ẹ jẹ́ á mú call ilé kúrò. Ẹ lóò mà, ẹ káàbọ̀ sórí ètò mà.
Kúrọ̀lẹ́ sà, ẹ kúṣẹ́ náà sà.
Yes ma, mọ́mí wa.
Dídé Bàbṣe, mo kí yín sà o.
Yes ma.
Akúpalẹ̀mọ́ wí. Alhaji, first and foremost, àdúrà tí bọ̀dà Oríyọmí gbà fún yín, mo gbàdúrà pé Ọlọ́run á mú wọlé àṣẹ o.
Àmín.
Èyí tí àwọn èèyàn náà tún gbà fún wọn náà pé ọgbọ́n tiwọn náà, Ọlọ́run Olódùmarè á gbàdúrà wọn, á dẹ̀ gbọ́ àdúrà gbogbo wa náà.
Àmín.
Tó ti yẹ yín, gbogbo àwọn tó ti sọ̀rọ̀ ṣáájú mi náà, wọ́n ti sọ̀rọ̀ ẹ̀tìgbà tèmi náà ní opportunity àìsí ń bẹ̀ láì bá wọn dá sí.
Bẹ́ẹ̀ni.
Tó ti yé yín sà. So ibi tí èmi náà kàn tún fẹ́ lọ ni pé nínú petition yẹn náà lóòótọ́ tó dárúkọ Elégùṣì, kí ló lè fà á tó fi dárúkọ Elégùṣì? Ṣe pé nǹkan kan máa wà kí nǹkan kan tó ṣẹlẹ̀. So kí ló lè fà á? So tó bá jẹ́ pé ti ọ̀rọ̀ ọmọ yìí náà, tó bá rò lọ rò bọ̀, ó bọ́ sí ibù. Àwa ò sọ bẹ́ẹ̀, àwa náà sọ pé n ta gbọ́ àkàn rò ní pé kí ló lè fà á kí ọkọ máa lọ bẹ́ẹ̀ yẹn, kọ́ dẹ̀ ni pé ó dẹ̀ ń búlé èèyàn. Nǹkan kan láti wà láàárín wọn, àìdá ó bu, àìdá ó jà lólè, àìdá ó jẹ́ lówó, àìdá ìyàwó gbàyàwó ẹ̀, àìdá ó gbọ́mọ ẹ̀, àìdá ṣẹ́mọ̀, oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀. So kí ni cause nǹkan tí ó fi wá ń búlé ẹ̀yẹ tí yẹn dẹ̀ sọ, kò sọ lẹ́nu, ó kọ sílẹ̀ ni àti petition pé báyìí báyìí, ẹni báyìí báyìí dẹ̀ ẹnu wọ́n sọ pé ó rán òun tó pé tún wá ṣẹlẹ̀. Then Alhaji, mo ní fídíò kan náà tó yẹ pé mo send sí fídíò yẹn wà scary níjọ́ tọmọ yìí máa ṣe tó máa ṣe show ẹ̀ ni. Ṣó ti yé yín? Tí èèyàn bá ń wo fídíò yẹn, tí èèyàn bá ń tí ẹ bá tí ẹ bá wo fídíò yẹn, ẹ lè wo lórí fóònù Alhaji, tẹ bá ń wo fídíò yẹn, bíi pé suddenly téèyàn rí nǹkan bẹ̀rù. Ìyẹn Mohbad nìyẹn, ó dúró tí ó fara ti mọ́tò báyìí. So ó wà lórí TikTok, ó dúró fara ti mọ́tò báyìí, kéèyàn wá rí nǹkan yẹn tó bá lẹ́rù, ojú ẹ̀ kàn change ni. Then èèyàn kan wà wájú ẹ̀ tó mú ìbọn dání. If I a bodyguard or bouncer, o ò lè mú ìbọn dání now. Then nínú fídíò yẹn náà, èèyàn kan wá ń sọ yìí pé drop that gun. Mo gbọ́ tẹ́bá ti ṣe ẹ̀kọ́. So ó wá gbé ẹni yẹn wá gbé bọ̀ yẹn sílẹ̀, ó wá ń rawọ́ báyìí bí ìgbà táwọn ọmọ ọ̀tá ìbá máa rawọ́ pé yes, ìbá ti mú ẹ mọ́kànnà sí. Ó wá ń rawọ́, ó gérun, ó gbé ìgò sí ẹ̀yìn báyìí, look ẹ̀ gan, look ọmọ ọ̀tá ni. Ṣé ó ti yé yín? Tó bí bó ṣe ń wò nìyẹn, ó gbé yẹn dání. Ìjọ show yẹn ni, maybe before or after, because ilẹ̀ ti ṣú, ibẹ̀ dark, but aṣọ tó wọ̀ lọ fi ṣe show Ìkòròdú yẹn náà ni. Then under kínní yẹn, wọ́n sọ pé last show ẹni ó wà lórí TikTok, so pé last show tó ṣe ní Ìkòròdú ẹ̀ òun nìyẹn. So ibi tí èmi tún wá another thing tí mo tún wá fẹ́ sọ ni pé tó bá yẹ pé ẹni tí wọ́n ní ó ń pè yẹn, ẹni tó pè yẹn, Aláàjì, gẹ́gẹ́ bí àwọn tó tù wá wájú mi ti sọ, ẹ wà careful dẹ́. Mo mọ̀ wípé ọgbọ́n yín, Ọlọ́run ò ní jẹ́ kó dínkù, ọ̀jọ̀gbọ́n yín, then professional ni yín. So wọ́n bọ́n ṣe ti kọ́ ẹ̀yìn kọ́ ni ó tún yàtọ̀ sí àwa. Ṣé ó ti yé yín? So pé tí ẹ bá tiẹ̀ gbọ́ nǹkan kan, ẹ dẹ̀ ti sọ fún, inú mi dẹ̀ dùn pé ẹ ti sọ fún wọn pé àwa ò ní lè bá yín sọ bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni mà.
Pé so ẹ wà careful lóòótọ́, torí àwọn ará bí sàǹkà, àwọn kan máa ń sọ pé tó bá yẹ pé Naija ni radio station yẹn wà, wọ́n á ti ní name your price ọ̀ kẹ̀ má sọ̀rọ̀ mọ́. But ibi tó wà yìí sí, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé wọn ò lè ṣe é. Gbogbo nǹkan tó dẹ̀ ń jáde láti bẹ̀, kò sí ọ̀kankan tó ń lè anybody pé ìwọ ló ṣe báyìí, ìwọ ló ṣe báyìí. Oníkálukú ń sọ opinion ẹ̀ ní. Nǹkan tẹ́ bá dẹ̀ gbọ́ náà lẹ́ ń gbé wá sí orí afẹ́. So irú àwọn tó bá ń pè bẹ́ẹ̀ lóòótọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ máa wà careful. Then ẹ̀ máa nǹkan náà tó ń sọ pé òun babaláwo Mohbad, Ọlọ́run Olódùmarè ni adákẹ́dájọ́ mi mọ̀, but I don't really trust that man. Ọlọ́run kò ṣàforíjì fún gbogbo wa.
Ẹ wò ó.
Ṣó ti yé yín? Because àwọn ẹlòmíì náà, wọ́n máa ń fi irọ́ wọ́n máa fi ń wádìí òótọ́ ọ̀rọ̀.
Wọ́n fi ń trend. Wọ́n tiẹ̀ wọ́n fi ń trend.
Tó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Kíní yìí o, irọ́ ni o, irọ́ ni o. Àwọn lọ́ọ̀yà, mo ní èèyàn kan tí mò ń bá ṣiṣẹ́, barrister ní. Ṣó ti yé yín? Mo máa ń bu ní pé wò wá mi ní time, mi tẹ̀ tí ní time sí mi lẹ̀. Ó lè rí kíní lọ́wọ́ mi o. Àwọn kíkà ẹ mọ̀ kíní kó jẹ́ bí red báyìí, kíní tó wà lọ́wọ́ ẹ̀ yìí blue ni o. Wà ní wò tí ẹ lọ jókòó mi tí ìráyè tiẹ̀ má wàá ṣe ti lọ́ọ̀yà, ṣé mo gbẹ́jọ́ wá síwájú ẹ nì? So tá a bá ń ṣeré, so àwọn ẹlòmíì wà ń bẹ pé kíní yìí o, wọ́n ti rí i pé irọ́ ni o. Ṣó ti yé yín? Wọ́n wá tú ẹ̀ sí ẹni yẹn, ṣàpẹ́ ni ẹ ló máa dúró o, báyìí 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 ni ọ̀rọ̀ ṣe jẹ́. So irú ẹni yẹn náà, òun náà kàn lè máa jáde because ó bá yẹ pé tòótọ́ ẹni tó ń ṣiṣẹ́ fún Mohbad Tí ó dẹ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, òun gan ló máa kọ́kọ́ jáde pé, ah, ó dẹ̀ wá dùn ún, òun ṣẹ̀ṣẹ̀ mọ ọmọkùnrin yìí ni, ó dẹ̀ sọ fún un, ó ṣe gbà tó ṣe lẹ́yìn oṣù 7 gbogbo èèyàn ti wá ń sọ̀rọ̀, gbogbo nǹkan tó wá gádà ọ̀nà wa tó wá ń sọ pé kinní ṣó ti yé yìí, ó lè máa mọ̀ ọmọ gan máa bú àwọn èèyàn, so káwọn èèyàn náà máa lè máa tún máa bá, so gbogbo orú yẹn náà, just be careful nǹkan tí.
Ẹ ṣe mọ̀.
Èmi tún máa ṣe. Then number three, kí n tó tún kúrò ló, ẹ má bínú sà. Ṣé rí ọmọ yẹn náà, gbogbo àwọn tí kinní, whoever tí kinní ìbá concern, wọn ò ro ti ọmọ kékeré yẹn, wọn ò dẹ̀ lẹ́mìí Ọlọ́run ni. Tó bá yẹ pé wọ́n ní ẹ̀mí Ọlọ́run ni, ẹ yẹ ká ti ẹ̀rọ tọmọ kékeré, ọmọ ẹ̀jẹ̀ ọ̀run. Anyway, ìgbà tí ẹni tó bí gan, tó jẹ́ ìyá ẹ̀, tó dẹ̀jẹ̀ sí lórí, tí ò ro tiẹ̀, because tó bá yẹ pé ó ro tiẹ̀ ni, whatever tó bá tiẹ̀ ní kó ṣe pé ẹ̀yin kọ́ ni o, ó tiẹ̀ lè sọ gan pẹ̀lú bó ṣe ń bú àwọn èèyàn tó pé gbogbo ohun tí mò ń ṣe yìí kì í ṣe torí yín o, ẹ tó bẹ́ẹ̀ o, ṣùgbọ́n torí ọmọ mi, nítorí ọmọ mi, torí ọjọ́ ọ̀la ẹ̀, òun ni mo ṣe ń ṣe gbogbo eléyìí. Lọ́wọ́ pé ó nífẹ̀ẹ́ ọmọ yẹn ni, ó yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀. Dẹ́n kábíyèsí o, àṣebàforí adé, tó bá yẹ pé one way or the other ẹ wà involved, á sọ pé ẹ̀yin ni tó ti yẹ yín. Tí ẹ bá ṣe DNA, àwa ò tó sọ bẹ́ẹ̀ fún yín o, but ẹ̀yin náà lè tún fi lọ àwọn èèyàn sà, ṣó ti yé yín pé so what is the best way to go about it, so yẹ yín sà, so that your name will not just be dragged in the mud. Ordinarily, àwa kan tẹ́ pé a lè dúró síwájú yín, ṣó yẹ yín sà, à ń láti ṣe kábíyèsí fún yín ni, but ọ̀rọ̀ délẹ̀ sí oníkálukú náà ó máa gbẹ́nu sí ló. Àwa ò bú yín, àwa kàn ń sọ ìmọ̀, àwa kàn ń sọ opinion tiwa bó ṣe rí pé so àwọn tó bá tún ju ẹ̀yin náà lọ, tó yẹ pé bí olóye pé irú nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ yìí, kí la lè ṣe sí so that everybody á dẹ̀ shut up once and for all, ká dẹ̀ kúkú gbàgbé, ká tún máa mú eré mi. Ẹjọ́ sá, ẹ yẹ ká ro ti ọmọ kékeré yẹn òun báyìí sí, torí tọmọ yẹn bá máa fi pé bí ọmọ ọdún 10, èèyàn kan ló ń sọ pé ọmọ Naira Marley, wọ́n ti ń sọ lórí kíní pé, "Oh, my father is richer than your father and your kíní kan." So kí ẹ náà máa sọ pé òun ọmọ Mohbad, wọn á ní ìwọ tí controversy wà lórí ẹ̀, are you sure you are Mohbad son? No, we don't know you as Mohbad son.
Ẹ ṣé mọ̀.
Yes, ma.
So it has never been confirmed.
Ẹ ṣe mọ́ mi.
Orú yẹn náà, ẹ jọ. Ok Daddy, ẹ ṣé sá o, ṣé máa gbé o, dàbọ̀ sá.
Ẹ ṣe mọ́ mi. Ẹ jẹ́ àdàdo báyìí lápò abiná ní abala àkọ́kọ́ tó kágbàbẹ̀ yẹn ká fi dágbére náà, díje bàbá jẹ́.
Ǹjẹ́ ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pè wá, gbogbo àwọn tí wọ́n bá Ká padà, ká pàdé ní abala kejì.
Ká tó pàdé lábala kejì.
DJ Babjé lórúkọ tèmi, ó dàbọ̀ for now.
Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, á pàdé láìpẹ́.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.